Kí ló dé báyìí?
Àyíkọ́dú má gbó.
Ẹ̀hẹ́n, ṣé tán ẹ? Ṣé tán àbí kò tán ẹ? Èmi tó sì rẹ kó gbà mí lọ́wọ́ kan, ìwọ ọmọ oko re mi. Èmi kò gbọ́ ń gbèjọ́ ọmọ oko, mo jọ ọmọ oko, n kò jọ ọmọ oko. Ọ̀hún ọ̀rẹ́ tèmi ìlú gbòòrò, mo pe wọ́n dé o, èmi rè ní jẹ́ láládé máa lù.
Hello, Mrs. Stella. Ìwọ ló ń lọ ṣó bígẹ̀ ẹnu abúlé yìí. Ìwọ ló ń lọ jẹ́ kó yé pàdé wa pé kò sí irú ẹ̀. Ó tún wá ráwọn mẹ́tẹ̀ẹ̀ta èrò tún báyìí, ó rọ́kùnrin mẹ́ta, ó tún dúró.
Wo wo, ẹjọ́ kí ló ń bá mi sìn? Ayíkọ́dún afa, ṣé bí nàbọ̀? Ayíkọ́dún afa, ṣé bí àbọ̀?
Ah, Dénìkẹ́.
Ṣọlá. Kásán.
Kásán. Gbọ́ ló ti dé.
Àti bíi 12 mo ti ń dúró.
Ẹ̀ẹ́n, àwọn alẹ́ ńkọ́?
Abúlé wa.
But ó sọ fún wa kò ń bọ̀. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀.
Ṣé wọn arrest ẹ rárá ni?
A try ká arrest ẹ. Ó ti sá lọ. Olórí burúkú ara àtàwọn boys yẹn wọn ò sí ń lù mọ́.
Ó ti sá lọ. Àtòun àtàwọn ọ̀rẹ́ ẹ̀, Ọlọ́run á mú wọn.
Àmọ́ ìwọ náà ò kì í ṣọmọ kékeré mọ́. Ó wọnú inú ẹ̀, yóò yẹ kó wá nǹkan kan ṣe sí i.
Ẹ́ ṣé kí wàá lọ ṣẹ́yún ni?
Pé kò wọ kò lọ sọ́dọ̀ dókítà kò dẹ̀ jáde, oyún yẹn ti jáde lára ẹ̀ náà, kò sí big deal, ó máa ṣe náà ni. Kò sí big deal ọ̀nà ẹ̀.
Ẹ wá gbọ́, ṣé bí oyún ṣíṣẹ́ ẹ̀ṣẹ̀ ní sí Ọlọ́run ọba. Èmi rèé, mi ò ní ìyá, mi ò ní bàbá. Tó bá lọ já sí ikú ńkọ́?
Jásìkò, jásìkò, oyún 2 months. Oyún tí mo ṣe last how many months ni?
5 solid months ló ṣẹ́, kò dẹ̀ sí nǹkan tó ṣe. Òun ló wà tó ṣe wàyí, kò dẹ̀ sí nǹkan tó ṣe.
Wá gbọ́, mo máa mú ẹ mọ àwọn èèyàn, wàá mọ àwọn ọlọ́lá, wàá mọ àwọn èèyàn pàtàkì pàtàkì. Ọ̀rẹ́, ó máa need kó yọ oyún yìí o. Ó ti di dandan kó yọ. Máa fún ẹ time. Kí ló máa jẹ?
Sọ̀rọ̀, kí ló máa jẹ́?
Sọ̀rọ̀ jáde, kí ló máa jẹ kó dáhùn.
Ó jẹ́ túraká kó feel free. Ó jẹ́ túraká kó feel free. O ò ní choice. Ó máa yọ oyún.
Mi ò tún lè fẹ́ kú báyìí. Ó ń bà mí nínú jẹ́ tó bó ṣe ń sunkún nínú tèmi ń bàjẹ́.
Dúró, ó lé mi bẹ́ẹ̀ nu jẹ́, àbí wọ́n ló ń bà mí nínú jẹ́? Ṣé o ti gbàgbé níjẹta tí gbogbo àwọn èèyàn kí wa nínú ọ̀pẹ ọmọ rere lẹ́yìn ìgbéyàwó? Láti bí 3 days láti ṣe wedding tó kò má lè ṣe gẹ́gẹ́ bí ọkùnrin ṣe ń ṣe fún àyà fún mi. Dúró, àbí wọ́n kọ́ ló ti ń ṣe tẹ́lẹ̀ ni?
Ó fún mi. Èmi náà mọ gbogbo ẹ̀ ṣe wá rí báyìí. Actually, ìtumọ̀ mi ń ṣe kí bóyá mo take it serious láti ilẹ̀ nítorí mi ò kọbi ara sí pé ó máa wá di nǹkan sí mi lára báyìí. Bí jẹ̀díjẹ̀dí bí nǹkan ni mò ń pè é. But ó ní láti ké. Mo promise ẹ pé màá gbìyànjú tí màá jáde sí.
Mo jáde sí.
Màá wá nǹkan ṣe sí, màá jáde sí.
Dúró, ayé mi ló máa ń bàjẹ́ lọ báyìí. Ayé mi ló máa ń bàjẹ́ lọ, ọmọkùnrin.
Take it easy now. Ìfẹ́ tó wà láàárín mi àti ẹ ló jà jù náà. Èèyàn kò wà nípa ti àkàrà nìkan. Bẹ́ẹ̀ ni ìwé mímọ́ sọ.
Títí wọ́n mo ṣe títí o. Bóyá ni wọ́n mo ṣe títí ló ti gbọ́. Tọ́rọ lè wá báyé mi jẹ́ o.